Sunday Igboho tó bá jẹ́ pé tí ò bá ṣe tìjọba, tó jẹ́ ti Yorùbá ló lọ ṣe lọ́hùn, á jàjàbọ́ o, àmọ́ ìṣòro á pọ̀. Ara astral travel, ìrìn àjò ẹ̀mí, òun lorun sísùn wà. Òun ni ká jókòó síbi tó pa lọ́lọ́lọ́lọ́ tí ò sí ìṣẹ̀mí ẹ̀dá kan bẹ̀, táwọn àfáà mi máa ná wọn wọlé alúwà ṣòtìyé. Agbára ni wọ́n ń wá lọ síbẹ̀ láti lè ní àjọṣepọ̀ pẹ̀lú àlùjànnú kan láti máa rán níṣẹ́. Àwọn kan wá wà tá à ń pè ní ẹ̀kánkà, ìjọ kan ní lọ́tọ̀, àwọn ìjọ abálùjànnú sọ̀rọ̀. Ó wà ní ọ̀nà Ìbàdàn tí gbogbo wa náà mọ̀ dáadáa. Àwọn làwọn yẹn. Ọ̀pọ̀lọpọ̀ oníṣègùn, adáhunṣe, pásítọ̀ àtàwọn àfáà kankan míì ń sá sí abẹ́ àwọn ẹ̀kánkà yìí. Wọn á wá máa fi Jésù purọ́. Òmò yìí, oògùn mi ò mọ̀ lọ́tọ̀. Wọ́n lè sín ní gbẹ́rẹ́ sójú, wọ́n lè jẹ́ síkùn, tó jẹ́ pé tán bá wòyàn báyìí, wọ́n ti mọ nǹkan tó bá wá síwájú wọn.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo ògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Bá a ṣe ń sọ̀rọ̀ nípa ètò ààbò, bá a ṣe ń sọ̀rọ̀ nípa ìjínigbé, bá a ṣe ń sọ̀rọ̀ nípa ìṣekúpani tó ń wáyé léraléra nílẹ̀ Yorùbá lásìkò yìí, ó ń jẹ́ káwọn èèyàn ó máa padà rántí ìṣẹ̀ṣe, kán rántí ohun táwọn baba ńlá baba wa ti gbé kalẹ̀, eléyìí tí wọ́n ń lò látijọ́ láti dáàbò bora wọn àti láti ṣèbéèrè kí wọ́n má bàa jìn sọ́fìn, kí wọ́n sì lè mọ ohun tó kàn nínú ìgbésí ayé wọn. Èyí ló sì mú káyé rójú kó ráàyè láyé àtijọ́. Tóbi Fásùgbà ló kọ mi, mo kí yín ló kọ Ọlọ́run ọba adẹ́dàá ṣẹ̀dá o. Ẹ kú dédé àsìkò yìí, ọ̀ọ́dẹ òdùn bí Yorùbá ló ní ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀ tó fi ń kọ́lé tiẹ̀ sọ́tọ̀ gédéǹgbé. Kò sẹ́ni tó lè yára ẹ̀ sọ́tọ̀ Olódùmarè ọ̀tọ̀ tí ò ní máa róhun ọ̀tọ̀ gbà lọ́wọ́ Olódùmarè lọ́tọ̀ lọ́tọ̀. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Mo ní àlejò pẹ̀lú mi ní dédé àsìkò yìí, màá sì fẹ́ kán kí yín kí wọ́n ṣe àfihàn ara wọn gan lẹ́kùnrẹ́rẹ́. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí, bàbá.
Ẹ ṣe, olóòtú. Ọlásùnkànmí Ọ̀yábùnmi òun lorúkọ tèmi. Elédùmarè yóò wà pẹ̀lú gbogbo wa, àní tọrọ jẹ. Iléeṣẹ́ Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ò ní rẹ̀ láéláyé, agbára Elédùmarè. Lókè lókè báyìí lẹ́mú sí o, òkè òkè lẹ́ẹ̀ máa lọ. Gbogbo ẹ̀yin ojú tó ń wò wá pátápátá, ìbànújẹ́ ayé kò ní kángun sẹ́nì kankan wa o.
Àmì àṣẹ Èdùmàrè. Tọ́ àyà bẹ̀rẹ̀ obiare òun lè tó tòní, bó tiẹ̀ jẹ́ pé ọjọ́ yẹn ti lọ, ṣùgbọ́n àsáré mu. Kínní kan wà tí a máa ń sọ, a máa ń sọ̀rọ̀ nípa Ifá nílẹ̀ wa. Tó bá tún ṣe sà, àwọn èèyàn á tún máa sọ pé ọ̀pẹ̀lẹ̀ náà yàtọ̀ sí yẹn, ìkin, 16, ọ̀sanyìn, agbígbá, yanrìn. Àmọ́ bóyá yẹn wà nù títí ìlànà tí àjogúnbá bàbá wa, ṣùgbọ́n gbogbo ẹ̀ náà lẹ́yìn ṣàlàyé o. Àtẹ́lẹwọ́ wíwò kò mọ̀ ẹja wa mú báyìí. Nínú gbogbo àwọn èyí tí mo ti kà kalẹ̀ yìí, Ifá, ọ̀pẹ̀lẹ̀, ìkin, 16, ọ̀sanyìn, agbígbá, yanrìn, àtẹ́lẹwọ́ wíwò àti òmọ̀, èwo ló jẹ́ tiwa ń bínú ká kọ́kọ́ yànnà náà ká yọ sọ́tọ̀ọ̀tọ̀?
Èwo ló jẹ́ pé wọ́n padà mú wọlé wá bá wa?
Ẹ ṣé gan, olóòtú. Àkọ́kọ́, Ifá, ọ̀pẹ̀lẹ̀, ikin 16, agbègbà, ohun àjogúnbá nílẹ̀ adúláwọ̀, nílẹ̀ Yorùbá ni. Yanrìn títẹ̀, ọ̀sán yìí ń dá àjogúnbá ni, òun lọ̀sán yìí kò yé. Àmọ́ yanrìn títẹ̀ ń dá dúró gédégbé, ó dá dúró láyé ọ̀tọ̀. Àwọn tó lọ kọ́ ẹ̀kọ́ yanrìn ọ̀tọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn àáfàá la máa ń bá díẹ̀ jù. Àwọn àáfàá náà ń sábà tẹ yanrìn jù, torí ó ṣeé ṣe kó jẹ́ pé ilẹ̀ Saudi lọ́hùn ni wọ́n ti rí òun mú wá síbí. Ìyẹn ni. Àmọ́ tá a bá ń sọ nípa ìmọ̀ kì í fọ́n gbogbo ló kà lọ. Ifá gangan, òun náà ni igi tá à ń kó sínú àwo ìyìn tí àwọn bàbá onífá máa ń bọ. Ìnífá a máa dákin lómi tó bá pé ẹ bá ń dá fá mi wò, igi ló ń sọ pé kán bá òun dá fún wò ǹjẹ́ fún ẹni tó bá ti tẹ ifá, tó ti gbé fá ẹ̀wọ̀ gbódù, a máa dá ikin fún un. Igi yìí gangan ní fábàrà Àgbọnnìrègún, igi mẹ́kun lórí àkìkí tá à ń sọ ń ní àwọn bàbá onífá ni wọ́n ń sìn. Ṣòtìyé ọ̀pẹ̀lẹ̀ tẹ́ a sọ ń pa èyí, ọmọ ọ̀kọ́fà Ọ̀rúnmìlà lọ̀pẹ̀lẹ̀. Ìyẹn ifá tá à ń sọ gangan, ìyẹn igi mẹ́kun lórí àjíkì yìí, ọmọ ọ̀kọ́fà ẹ̀ náà ni ọ̀pẹ̀lẹ̀. Ẹ̀rí tẹ́rìndínlógún tẹ́ mẹ́nubà, nígbà tí odi mọ tó di gbogbo mọ́ gbogbo àwọn òòṣà 16, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní rán àwọn ọmọ wọn pé kán lọ tú odi yìí ká. Gbogbo wọn ni wọ́n kú sọ̀hún. Ó wá kù 16. Ọmọ 16 là ń pè lẹ́rìndínlógún. Ohun ìlú Ọ̀rúnmìlà wá wẹ̀ pé kán máa bi léèrè ọ̀rọ̀ gbogbo ohun tí wọ́n bá fẹ́ ṣe, yẹn àwọn bàbá wọn tán ti bódi lọ. Ohun tó bá ti béèrè lọ́wọ́ 16, a jẹ́ pé àwọn bàbá wọn, òun Ọ̀rúnmìlà òun lòun sọ. Ohun tó mú 16 wáyé nìyẹn làá fi ń da 16 yẹn ní 16 cowries yẹn. Obìnrin ló sì ń dà á jù, kò wọ́pọ̀ láàrin ọkùnrin, nítorí obìnrin la jogún 16 fún. Kò yé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó ń dẹ́rìndínlógún, bóyá ó jogún ba látọwọ́ ìyá tàbí látọwọ́ bàbá, àmọ́ obìnrin gan la jogún 16 fún. Ṣé ẹ rí agbígbá ń tiẹ̀? Àwọn Ìjẹ̀bú, àríwá Ìjẹ̀bú ni wọ́n máa ń dá agbígbá. Kinní kan wà tá à ń pè ní àgbà, tàbí àwọn èèyàn kan máa pè ní àgbá àárín, ó máa ń pẹlẹbẹ báyìí. Àpòpò ẹ̀ tí àgbà yìí wà inú àpòpò, òye àpòpò àgbá àárín orí pẹlẹbẹ ń dá àgbìgbà. Mẹ́rin ni wọ́n máa ṣe, mẹ́rin bí mẹ́rin bí mẹ́rin, ajọ́nà mẹ́jọ, òun ni wọ́n fi ń dá àgbìgbà. Àwọn àríwá Ìjẹ̀bú ni wọ́n ń dá àgbìgbà jù. Ẹ̀rọ pẹ̀lẹ́ díẹ̀ nígbà wà tá a pè ní ọ̀kà, àpọ̀kà, èso àpọ̀kà. Wọ́n máa ń jínú fídà ọmọ kékeré tó ní ọ̀kà lórí tàbí kọ́ tún omi fún un fún òun. Wọ́n là sọ méjì tí wọ́n fi sí ọ̀pẹ̀lẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ ìlẹ̀kẹ̀ lẹ́nu míì máa fi ṣe tiẹ̀ ní òtún ọpọ̀n, tàbí kó jẹ́ irin idẹ wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí lẹ́lòmíì fi ń ṣe tiẹ̀. Ìyẹn àwọn bàbá onífá máa ń dàn mọ́lẹ̀ báyìí, wọ́n á ní agbọ́pẹ̀lẹ̀ ṣánlẹ̀. Ìní ọ̀pẹ̀lẹ̀ tó jẹ́ ọmọ ọ̀kọ́fà Ọ̀rúnmìlà. Mo dẹ̀ ti ṣàlàyé tẹ́rìndínlógún fún yín náà bákan náà pé obìnrin ń ló ní 16. Ẹ̀yìn ṣé wá rí ọ̀sán yìí tá à ń sọ yìí, ọmọ ọ̀kọ́fà Ọ̀rúnmìlà náà ni. Ọ̀rúnmìlà ra ọ̀sán ìlẹ́rú ni.
Àwọn oníṣègùn tàbí adáhunṣe lẹ lè rí Ọ̀sanyìn lọ́dọ̀ ẹ̀ jù Ọ̀sanyìn lọ, torí kó má bàa ṣekú pa bàbá. Ẹni tó mewé tó megbò jù, Ọ̀sanyìn ní jẹ́ òun náà kò jọ ẹlẹ́sẹ̀ kan ní nǹkan kan ní kó lọ roko lẹ́yìn kùlé ló débẹ̀ ló gbà á, ewé jágbé, ewé jogbo rèé, eléyìí kì í ṣoko. Ó bá fi sílẹ̀ kò roko. Ọ̀rúnmìlà débẹ̀, oko tí mo ní oró dà? Ah, bàbá, kò sóko ń bì. Ewé eléyìí ewé rinrin ni, tá a bá lò báyìí, tá a bá lò báyìí, báyìí ló máa rí. Ọ̀rúnmìlà bẹ̀rẹ̀ sí ní dán tọ̀sán yìí sọ wò, gbogbo ẹ̀ wá rí, ó wá ń gún rẹ́gẹ́. Àmọ́ ìfura lóògùn àgbà, òun lọ̀rúnmìlà wá béèrè sí lọ́wọ́ àwọn awo ẹ̀. Ọ̀sán yìí kóun filẹ̀ sọ́dọ̀ òun, kò síkú kò sárùn ni. Wọn náà fi kọ́rùnmìlà lè lọ pé kó má bàa tó ṣekú pa bàbá. Ìhun tó gbé Ọ̀sán yìí kúrò lọ́dọ̀ Ọ̀rúnmìlà nìyí, lójó oníṣègùn adáhunṣe ló padà wàá jogún Ọ̀sán yìí. Ẹ̀gbọ́ bí títọ́ Ọ̀sán yìí ṣe jẹ́ nìyẹn. Amẹ́nuba òmọ̀ lẹ́ẹ̀kan. Ṣé ẹ rí òmọ̀ yìí? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lo òmọ̀ ni àwọn tí wọ́n ń wo àtẹ́lẹwọ́. Wọ́n á ní kó má tẹ́lẹwọ́ ẹ wá. Òmọ̀ yìí, oògùn mi ò mọ̀ lọ́tọ̀. Wọ́n lè sín ní gbẹ́rẹ́ sójú, wọ́n lè jẹ́ síkùn, tó jẹ́ pé tó bá wòyàn báyìí, wọ́n ti mọ nǹkan tó bá wá síwájú wọn. Ìyẹn ló mọ̀ ni àwọn tó ń wo àtẹ́lẹwọ́ ni wọ́n ń lò jù, tàbí àwọn tó ń wo ìràwọ̀. Kódà gan, àwọn tí ò bá ní àléébù nú, àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ tó ń pọ̀ wọn kan tó ń pera wọn ní pásítọ̀, wọn a máa lò ó òmọ̀ yìí, wọn á wá máa fi Jésù purọ́. Torí gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nú Bíbélì náà tó máa ń kà létí wa pé tó bá ń di ìrọ̀lẹ́ ayé lọ, àwọn wòlíì èké á máa dìde. Àwọn yẹn pọ̀ jù tí ó jẹ́ pé òmọ̀ yìí ni wọ́n ń lò láti lè sọ fún ẹ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀ báyìí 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 báyìí. Ẹni tá a jogún ẹ̀mí ẹ̀mí fún o, ó wà o. Tá a jogún ìríran fún látòdì ọ̀run wá, ó wà. Àtọwọ́dá ń lo oògùn ẹ̀mí lílò. Ọ̀nà ẹni tó wẹjú òun lẹ̀rú ń bà. Lára ojú wíwẹ̀ náà ni òmọ̀ wà. Ṣé wá rí àwọn tó wá máa ń lo nǹkan yìí, gẹ́gẹ́ bí mo sọ pé àwọn pásítọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọ́n á lò sọ́nà tó tọ́ láti fi ṣèyàn lóore. Àmọ́ àwọn tó bá ń lò sí ọ̀nà ìdàkejì, ẹ rí i pé orúkọ wọn kì í pẹ́ parun. Iná wọn á jó wá rúrúrúrú, á tó lọlẹ̀ pí. Inú wọn ni nígbà tí ayé nǹkan bẹ, ó gbé kan wá ńgbà kan tá à ń pè jẹmíjayé òkòkò. Ìkan nínú wọn ni nígbà náà lọ́hùn, àṣírí ẹ̀ padà tú. Ìyá kan bẹ ní Mùṣín, wọ́n ń pè yẹn ní Màláìkà. Ẹ̀rí pé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àṣírí wọn á padà tú, iná yẹn á jó lọlẹ̀ ni, nítorí wọn ò lọ síbi tó tọ́. Agbára ń bẹ nílẹ̀ Yorùbá bíi tàtijọ́, àwọn èèyàn wa ni wọn ò lọ sọ́nà tó tọ́. Ìyẹn nìyẹn ń bẹ. Àwọn kan wá wà tá à ń pè ní ẹ̀kánkà, ìjọ kan ní lọ́tọ̀, àwọn ìjọ abálùjànú sọ̀rọ̀, àwọn làwọn yẹn. Ọ̀pọ̀lọpọ̀ oníṣègùn, adáhunṣe, pásítọ̀ àtàwọn àfáà kankan míì ń sá sí abẹ́ àwọn ẹ̀kánkà yìí láti lè rí agbára àti bálìjànú sọ̀rọ̀ láti máa fi ṣe àwọn iṣẹ́ ìyanu kankan tá a wá máa rò wípé àtọwọ́ Ọlọ́run ọba wa ni tàbí ohun tí Ọ̀rúnmìlà tó gbélé wa lọ́wọ́ ni. Ṣé ẹ rí àwọn tó à ń pè ní ẹ̀kánkà yìí, a lè fi ẹnì ká forúkọ bobẹ̀ láṣìírí náà. Ó wà ní ọ̀nà Ìbàdàn tí gbogbo wa náà mọ̀ dáadáa. Àwọn ìjọ yẹn ni wọn kì í jẹ nǹkan ẹlẹ́jẹ̀ tó jẹ́ bí ewéko, èso, nǹkan kan ni wọ́n máa ń sábà jẹ jù. Ìran àwọn ẹ̀kánkà ni. Tí ẹ̀kánkà bá jókòó, tí ò bá bá yín sọ̀rọ̀, tó kàn déédéé dá jókòó, ó ti kọjá ìjókòó tó wà yẹn, ó ti wà nílùú bòmíì, ó ń rí nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
A máa ń pè ní astral travel, ìrìn àjò inú ẹ̀mí. Kódà gan, gbogbo wa náà la máa ń rìnrìn àjò yẹn, ṣùgbọ́n a máa ń kà á kún àlá. Ara astral travel, ìrìn àjò ẹ̀mí, òun lorun sísùn wà. Òun ni ká jókòó síbi tó pa lọ́lọ́lọ́lọ́ tí ò sí ìṣẹ̀mí ẹ̀dá kan ń bẹ̀, táwọn àfáà mi máa ná wọn wọlé alúwà. Ṣòtìyé agbára ni wọ́n ń wá lọ síbẹ̀ láti lè ní àjọṣepọ̀ pẹ̀lú àlùjànnú kan láti máa rán níṣẹ́. Bàbá Dr. Bella sọ́ngbà náà lọ́hùn, ẹ̀yìn Abíọ́lá Bella onídán, wọ́n sọ́ngbà náà lọ́hùn wípé àwọn ẹ̀mí táwọn náà ránṣẹ́ yìí, àdúrà àwọn ni pé táwọn bá wá papòdà, káwọn má bọ́ sọ́wọ́ ọmọ kékeré tí ó wàá lu àwọn náà títí títí tí nínú ẹ̀mí. Ẹ̀gbọ́, ìyẹn ni ti àwọn ìkánkà bó ti lọ nìyẹn. Ìríran ọ̀tọ̀, ìdáfá ọ̀tọ̀, ìdẹ́rìndínlógún ọ̀tọ̀, òòmọ̀ ọ̀tọ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ló sopọ̀.
Ọ̀dà, torí àsìkò wa yìí, wọ́n á fẹ́ ká lọ sí apá bíi tí mo fẹ́ ti béèrè ìbéèrè yìí, torí tá a bá wò ọ̀rọ̀ ètò ààbò wa nílẹ̀ yìí, kì í ṣe ohun tá a gbọ́dọ̀ fọwọ́ kékeré mú. Oníkálukú sì ló máa ń sọ pé ti tòun dùn. Báwọn pásítọ̀ bá ṣe ń sọ wípé àdúrà náà lágbà o, Jésù ní o, ó ń ṣe lọ́nà o, ní àwọn àáfàá náà sọ wípé àníṣe ànábì, àwọn ìlànà wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ làwọn oníṣẹ̀ṣe tìbílẹ̀ ni wọ́n mọ̀ ní àní Ifá, ìṣẹ̀ṣe ń làgbà. Ọ̀dà, ibi ọ̀rọ̀ wá dé dúró yìí, gbogbo tẹ̀ kálẹ̀ yìí tó máa jẹ́ kéèyàn máa rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, tàbí tó máa jẹ́ kéèyàn ṣèbéèrè ohun tó fẹ́ ṣẹlẹ̀, tàbí tí ó sọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, tàbí tó ti ń ṣẹlẹ̀, àti ohun tó yẹ kéèyàn ó ṣe ní ìgbésẹ̀ kí nǹkan yẹn má bàa wáyé ni láti ọdún yìí. Ṣá wá fẹ́ sọ pé gbogbo yín, ẹ jẹ́ kí n lọ sínú tìṣẹ̀ṣe tẹ̀yìn wà, ṣá wá fẹ́ sọ wípé ẹ rí nǹkan kan tó jọ pé irú àjálù àsìkò yìí ń bọ̀ wá ṣẹlẹ̀ bí nílẹ̀ káàárọ̀ òjìrè?
Olótùú, ṣe rí ehun tó ṣẹlẹ̀ yìí, àfọwọ́fà ni. Ṣó ti yé? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà Ifá náà ti sọ, kò yé. Tá a bá wá sọ wípé bóyá tá a bá ń dáfá, ipò ṣeé ṣe kífá sọ pé wàhálà kan ń bọ̀. Tá a bá wá rí wàhálà tó ń bọ̀ yìí, ṣe mọ̀ wípé ta la fẹ́ bá sọ, ta la fẹ́ rò fún tó fẹ́ ṣètùtù bẹ̀? Bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, kí gbogbo babaláwo kan gbára pọ̀ pọ̀, ká dáfá, ká mọ ojútùú. Ǹjẹ́ tá bá pèjọba, ṣèjọba ṣe tán láti dáhùn? Wọn á ní kó ní kálukú lọ máa ṣọ́lé bàbá ẹ̀, nígbà tó jẹ́ pé bá a ti ń wò ó lọ gan, ó jọ káté kò jọ gàté, ó ti ń fẹsẹ̀ méjèèjì tilẹ̀. Àtọwọ́ wọn náà ní gbogbo ẹ̀ ti wá. Ẹni tó fi nǹkan pamọ́ tó wá ní kẹ́ ẹ máa bá òun wà. Ẹ gbọ́, kó tó dàsìkò yìí làwọn babaláwo ti ń pariwo pé wàhálà ń bọ̀, tífá ti fìdí ẹ̀ múlẹ̀. Ẹni tí kìí ṣe babaláwo, tí kìí ṣe oníṣègùn, ó ti rí i tó ti sọ pé wàhálà yìí ń bọ̀, ṣùgbọ́n tá a kọbi ara sí i. Ẹ gbọ́, ihun tó ṣẹlẹ̀ yìí ń fẹ́ ká mọ̀ wípé agbára ń bẹ nínú òòṣà àti ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ wa ni láti dá wa padà sígbà ayé àtijọ́ ni. Ṣé ẹ rí wàhálà tó wà ńlẹ̀ yìí, tá a bá ṣètùtù, tá a dáfá lọ́tún, tá a dáfá lósì, ó dá mi lójú pé yóò dẹ̀rọ̀, ọ̀nà àbáyọ ó jáde ní ìdí a ti ń ṣe lọ́wọ́lọ́wọ́. Kódà kan ní Abẹ́òkúta lẹ́nu lọ́lọ́ yìí, a ṣẹ̀ṣẹ̀ àwọn ètùtù kan ni, kò yé. Àmọ́ Yorùbá lọ́gbọ́n, ọgbọ́n ju agbára lọ nígbà míì. Ẹ wòran, a máa ń pòwe kan tá a mọ̀ wípé òdodo ọ̀rọ̀ ni, Wọ́n ní ìlà òdòògùn ẹmu lògùn là ìlà lóògùn gbógun jọ́ náà lọ́hùn-ún. Ìlà fi ọgbọ́n wọn fi kún agbára ni. Kí lọgbọ́n tí ìlà fi kún agbára nígbà tí ogun kó wọn nílà? Wọ́n wò pé kí lóhun àṣe. Wọ́n ti jagunjagun, wọ́n ṣàgùn ṣàgùn, wọ́n wá mú ọgbọ́n wá pé ẹ jẹ́ ká lọ sẹ́nu bodì wa, ká gbé ògùrọ̀ síbẹ̀, ká bu nǹkan sínú ẹ̀. Wọ́n bu májèlé dà sínú ògùrọ̀. Àwọn tó ti ń bọ̀ wá bá wọn jagun pọ̀ dójú ọ̀nà, wọ́n gbé májèlé láì mọ̀ pé májèlé ni wọ́n mọ̀ ògùrọ̀. Gbogbo wọn náà kú lọ bẹ̀rẹ̀ ẹjọ́ tí là bọ́ lọ́wọ́ ogun nìyí. Ẹ̀rí pọ́gbọ́n ni wọ́n fi kún un. Nǹkan náà ṣẹlẹ̀ lẹ́nu lọ́lọ́ ìgbà tá àtijọ́ gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ. Kódà gan àwọn bàbá wa ní nǹkan tá a fi ń rólẹ̀. Mo sì gbọ́njú ba lọ́wọ́ ẹ̀ pé wọ́n á ró ilẹ̀ débi wípé olè tó bá fẹ́ wá, tó bá ti lè sọdá ohun tó sílẹ̀ tàbí tó wọ́n lẹ̀ yẹn, kò kọjá lọ síbi kankan mọ́, tó dẹ̀ sì wà bẹ́ẹ̀. Ihun tẹ̀mí rò pé tó bá ti súnmọ́ igbó, ẹ jẹ́ kó ní kálukú wá wá àwọn nǹkan ìṣọ́ra wọ̀nyí táwọn bàbá wa lò ń gbà ní ká fi ṣọ́ agbègbè wa. Mo rò pé ẹ ti wá sádùúgbò mi rí, ẹ ṣáà ìpanu abúlé mu. Ẹ wo gbogbo agbègbè yẹn, nǹkan kan ò lè dá báwọ bẹ̀bẹ̀ ni ó sùn sí, tó dá mi lójú ni. Tó jẹ́ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí láti jẹ́ kí ẹ̀sìn àjòjì kó gbà lọ́wọ́ wa dànù. Ọmọ babaláwo, ọmọ bàbá oníṣègùn, ọmọ bàbá olóòṣà tó bá nǹkan ńláńlá nínú ilé níbi kọ́ máa sọ fún pé òòṣà tó wà lọ́wọ́ ẹ o, ihun burúkú ni o, lọ dànù. Wọ́n ti kó gbogbo nǹkan mèremère dànù. Àmọ́ àwọn ọ̀rọ̀ kan máa ń jẹyọ, wọn á ní àgbà kì àgbà ò ní tán lórílẹ̀. Ifá náà ló sọ ó ní ohun tó bí wá. Àgbà tí ò tán lórílẹ̀ nírú wa yìí náà fi ń rí àwọn nǹkan wọ̀nyí tẹ́lẹ̀ jọ. Ṣé rí tí gbogbo wa tá a bá gbà pé nǹkan ìṣẹ̀ǹbáyé wa kì í ṣe ohun àṣàdànù, gẹ́gẹ́ bí wàhálà tó dé ṣe ń pe gbogbo wa padà. Ẹ̀gbọ́ ẹ̀ ò ń ṣe ní kóníkálukú wá lọ gbìyànjú gbogbo agbègbè wa, ẹ jẹ́ àró, ẹ jẹ́ àró agbègbè wa, gbogbo ọmọ wa, ẹ jẹ́ ká dì wọ́n rè. Mo ní àwọn ìjọba yìí náà lọ dá gbogbo ẹ̀ sílẹ̀. Nígbà tẹ́ bá kọ́ ọmọ tálí, ẹ wá wo ìgbà ayé Goodluck ní wàhálà yìí ti bẹ̀rẹ̀ o. Àwọn olóṣèlú yìí náà ni wọ́n ń fi kinní yìí dára wọn láàmú. Wọ́n wá kọ́ wọn báńdíìtì dé, Boko Haram dé, apá àwọn ò ká mọ́. Wọ́n ti gbàgbé pẹ́ni tó méwúrẹ́ so mọ́lẹ̀ ló máa fún un ní pákí. Oúnjẹ àjẹkánú ò sí fún ẹ̀yẹ́nu gbó tó fi wọ́n sí mọ́ o. Ìhun tó ṣèlérí fún wọn, wọn ò múṣẹ mọ́ o. Òun náà fẹ́ fi náà wá sọ di ọ̀rọ̀ sáwà lọ́rùn. Èmi ò gẹ́gẹ́ bí gbogbo alájà gbọ́n ohun tí Gumi sọ. Gbogbo nǹkan tí Gumi sọ yìí, ṣé ìjọba fẹ́ náà wọn ò gbọ́ ni? Ṣé wọn lè gbé ní pé kò rí bẹ́ẹ̀, rọ́ ló ń pa máwọn? Ìtorí ẹ̀ ni mo ṣe ń wo Sunday Ìgbòho, ìrìn àjò tó fẹ́ rìn yìí, kó máa fura ni, nítorí àwọn tó fi nǹkan pamọ́ náà ní kó wá. Tó bá fẹ́ gbabi tó ti máa rí nǹkan yìí, wọn ò ní gbà fún wọn, á darí ẹ̀ gbà bòmíì ni. Yorùbá ní kí Sunday Ìgbòho kó jà fún, kó má jà fún ìjọba. Ìhun tó ń ba gbogbo ọ̀pọ̀lọpọ̀ babaláwo tàbí oníṣègùn tàbí bàbá onífá tá a jogún agbára fún láti jáde nìyí. Làwọn ọ̀pọ̀lọpọ̀ fi ń rò wípé ẹ̀jẹ̀ báwọn babaláwo nìyẹn, kò sí nǹkan kan lọ́wọ́ wọn, ògùn bẹ. Àmọ́ ńgbà tí àwọn tó fi nǹkan pamọ́ yìí tí wọn ò fẹ́ kẹ́ rí ohun táwọn fi pamọ́ ń kọ́, ohun tó ń ṣẹlẹ̀ gangan gan nìyẹn. Tí Sunday Igboho tó bá jẹ́ pé tí ò bá ṣe tìjọba, tó jẹ́ ti Yorùbá ló lọ ṣe lọ́hùn, á jàjàbọ́ o, àmọ́ ìṣòro á pọ̀.
Ọ̀dà.
Àjàyè ló máa jà, Ìṣòro máa pọ̀ ní.
Àmín. Ẹ ṣeun. Ṣe rí ètò yìí, a tún sì tẹ̀síwájú nú ẹ̀ torí àsìkò wa, a tún sì gbọ́dọ̀ tẹ̀síwájú nú ẹ̀. Ṣùgbọ́n bí adé yìí, màá fẹ́ kí ẹ pe nọ́mbà yín kẹ́ kí àwọn èèyàn ká máa ṣe lọ lórí ètò báyìí báyìí.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti péjú wò wá níbikíbi tẹ́ ẹ bá ti ń wò wá àti tẹ́ ẹ ti gbọ́ ohun tá a sọ. Ẹ ilẹ̀ Yorùbá ò ní dàrú, gbogbo wa náà ò ní mẹ́rí. Ọlásùnkànmí lórúkọ mi o, ẹ̀ṣẹ̀ ọ̀gbìn ará Ògbójò. Ẹ nọ́mbà mi nìyí fẹ́nikẹ́ni tó bá fẹ́ pè mí, WhatsApp nọ́mbà mi 08093549091, òun ni WhatsApp nọ́mbà mi. Elédùmarè kò ní jẹ́ kí a fojú sunkún ara wa o. Ọmọ wa, aya wa, wọn ò tí wọn gbé lọ.
Àmín. Ẹ ṣeun púpọ̀. Mo sì láwọn ìbéèrè, ṣùgbọ́n nínú ètò míì màá béèrè àwọn ìbéèrè yẹn dọ́ba gan torí àsìkò tí ó gbà wá láàyè fún tòní. Ẹ ṣeun o. Tóbi Fásùnwọ̀n pọ̀ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín in fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò, àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn, dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ẹ ṣé gan.